Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Ṣé ẹ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti fún ní wrong advice, tó ti sọ àwọn nǹkan tó tangible, tó ti sọ wọ́n ní ó ti pàdánù wọn. Ẹlòmíì, ọ̀rọ̀ ọkọ ẹ̀ ló máa fi sọ fáwọn ọ̀rẹ́ ẹ̀, wọ́n á fún ní wrong advice, á kó kúrò nílé. Ẹlòmíì, ọkùnrin míì náà á fẹjọ́ ìyàwó ẹ̀ sùn àwọn èèyàn, á fìyàwó sílẹ̀. Ẹlòmíì, ọ̀rọ̀ ibi iṣẹ́ ẹ̀ ló máa fi lọ àwọn èèyàn. Wọ́n ní, "Ah, iṣẹ́ yẹn ò dáa, iṣẹ́ yẹn ó ti wà too stressful to àwọn dẹ̀ ń gba stress tó jù yẹn lọ nípa ibi iṣẹ́ tó wà." Ẹ yẹ ká mọ àwọn tó máa fún wa lá advice. Advice tó yẹ kó máa kó bá gbèsè ayé wa, Ọlọ́run jẹ́ kí wọ́n fún wa. Then sometimes, nǹkan tí wọ́n máa ṣe ó ń gbà mí, ó máa wà nínú ẹ. Má yẹ kí nǹkan ṣì wà lọ́nà. Something is not right. If you are a sane person, ó yẹ kó mọ̀ pé it's not right. O ní láti béèrè advice lọ́wọ́ anybody. O ò níṣẹ́ ń sìn, oníṣẹ́ kan, sorry, oníṣẹ́ méjì, oníṣẹ́ kan. Wọ́n dẹ̀ sọ fún ẹ pé kò fi iṣẹ́ kan tó ní sílẹ̀ torí wọ́n ti ń promise ẹ níṣẹ́ kejì. A sane person tó bá advice ẹ bẹ́ẹ̀ yẹn, orí òpè ni, torí yàn ń gbọ́ guruguru òjò ń sìn kó dá omi àgbàdá nù, torí ó mọ̀ bóyá òjò yẹn máa rọ̀ àbí kò ní rọ̀. So ẹ jẹ́ ká mọ ẹni tí ó máa máa advice wa. Nǹkan tẹ́lòmíì ń gbà, nǹkan tẹ́lòmíì ń gbà pẹ̀lú ọkọ ẹ̀, tó wọ́n máa sọ fún ẹ pé mi lè gbà á, ó máa wà amazed nǹkan tó ń gbà. Nǹkan tọkùnrin míì náà ń gbà pẹ̀lú ìyàwó ẹ̀, fẹ́ kó ń bá wọn gbé wà nù yàrá wọn, máa wà amazed. Obìnrin mi ò máa ní kọ́kọ́ ẹ̀ kúnlẹ̀ ní kó káwọ́ sókè. Irú ọlọ́mọ máa sọ pé àlàyé alágbájá wọn bí dáa, kò lè bá mi ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò lè bá mi hùwà pálapàla bẹ́ẹ̀ yẹn. Obìnrin mi náà, ojoojúmọ́ lọkọ ẹ̀ nà, which is not good. A máa ní àbábalágbájá wọn òbí ìyá láyé ẹ̀dá kó fọwọ́ kàn mí. A máa advice wọn kí wọ́n fọkọ tiẹ̀ sílẹ̀, ọ̀rọ̀ kó máa dẹ́nu fún ẹ pé iye báyìí ló ń fún mi lówó oúnjẹ, iye báyìí ni owó school àwọn ọmọ mi tó ń san. No, má wo àgbo alágbo ṣiṣẹ́. Ọmọ ẹ tó wọ́n máa fọ̀rọ̀ ẹ lọ ńgbà míì, because some people, they are envious of you. They want to be in that position. They are envious, they are jealous. Envy ó yàtọ̀ sí jealous. Ọlọ́run máa mú gbogbo wa bọ̀ yẹ ká mọ ẹni tá a máa fẹjọ́ wa sùn, ẹni tó wàá máa ṣì wá lọ́nà. Ọlọ́run jẹ́ ká lọ gbẹ́jọ́ wa bá wọn. Dẹ́nu léèyàn ni èèyàn tí ń jẹ èkúté onídodo. Whatever tó bá ń go on with your life, you have to discern first whether it's good or bad. Àdúrà ń gbà mí ó dáa. Kì í ṣe pé kò sí èèyàn gidi níta mọ́, èèyàn gidi wà o, tó máa advice ẹ o rightly, but some people, ó ti mọ̀ pé onílara ni wọ́n, kí ló ń gbẹ́jọ́ ẹ lọ bá wọn fún? Ó ti mọ̀ pé ìdí ìbàjẹ́ ló wọ́n wà, kí ló ń gbẹ́jọ́ ẹ lọ fún wọn fún? Ẹni tó ní ọkọ ń sìn, ìwọ tó lọ́kọ, kí ló ń fẹjọ́ ọkọ ẹ̀ sùn fún? Kì í ṣe pé mo fi ń yọ anybody o. Ìbẹ́ pé ọkùnrin sì tó ti divorce bóyá five times, kó wá ní kó máa fún ẹ ní marriage tips, ṣé ó make sense ẹ? Ẹ tó lè fún ẹ ní advice ńgbà mí ni pé bóyá ó ń tàn náà ti go through orúkọ bẹ́ẹ̀ yẹn rí, ó lè fún ẹ ní genuine advice. But you know some people, wọ́n máa purọ́ fún ẹ ní, wọ́n lè sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Don't get carried away. Má máa fẹjọ́ ẹ̀sùn wọn, because tó bá fẹjọ́ ẹ̀sùn wọn, tó bá pàdánù nǹkan tó ní, you are on your own. Know what you have. Dìímú bí ẹyin tútù tí ò gbọdọ̀ jábọ́, kò gbọdọ̀ fọ́. Ìwọ́n tó bá ti fọ́, ò lè fi ṣe nǹkan kan mọ́ láyé yìí. Tó yẹ pé boiled egg sí o tẹ̀ sì lè ṣán, but ẹyin tútù, Di marriage ẹ, relationship ẹ mú bẹ́ẹ̀ yẹn o. Má máa sọ̀rọ̀ àwọn ọmọ ẹ kí ẹ tó máa fún ẹ ní wrong advice. Má máa sọ̀rọ̀ ọkọ ẹ, ìyàwó, àwọn ẹbí, àwọn ọ̀rẹ́. Ibi iṣẹ́ ẹ, má máa sọ̀rọ̀ ẹ. Iye tó ń gbà níbi iṣẹ́ kò ń ṣe business anybody. Because some people, ìlara ó ti pọ̀ jù. Ọlọ́run ò ní mú gbogbo wa wà ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Yeah.